Ó dẹ̀ gbé ọmọ ẹ̀ lágbèyè. Ògo ni fọlọ sọmọ rẹ rèé. Ìyá ọlọ́mọ tuntun, how are you? Màmá ọlọ́mọ tuntun. Ah, ah. Wọ́n lọ sọ operation láàkọ́, operation ló fi bímọ àkọ́kọ́. Ẹ̀mí mímọ́ o, ọmọ yẹn dẹ̀ wà. Ó fi operation bímọ àkọ́kọ́. Ṣé ọkùnrin àbóbìnrin àkọ́kọ́? Ọkùnrin. Wọ́n tún lọ lóyún lẹ́ẹ̀kejì. Kí ló dé? Ó sì lọ ní.
No.
Kíní àti ó ti ń rò ń bí báyìí o, tó sì ń lọ ń bẹ̀ yẹn.
Yes, sir.
O tún fa operation bímọ ẹ̀kejì, operation again. Ẹ̀mí mímọ́, ọkùnrin àbóbìnrin? Obìnrin nìyẹn. Ẹ̀mí mímọ́, ọmọ ẹ wà, ìwọ náà wà. Ògo ni fọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kẹta again, o tún fa operation bí. Ah, ẹ̀yin abiyamọ, ẹ wá kí Ọlọ́run lórí ayé obìnrin. Bí o bá sọ láà Jésù, kí ló jẹ́? Ìwọ wo kọrin tí mo kọ ó mọ́ ni.
Orin sókè jọ.
Ẹ màmá, ẹ máa bọ̀, ẹ̀yin ni mọ́mì wọn. Ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn. Ohun tẹ́mi ń fayé tèmi ṣe rèé. Èèyàn ò ní sunkún lójú mi, èèyàn ò ní sí ìbànújẹ́ lójú tèmi, àfi tó bá rẹ́rìn. Ó ti wá bímọ. Màmá, kí lójú yín rí nígbà tó fẹ́ sọ operation lẹ́ẹ̀kẹta?
Ìgbà tó fẹ́ sí operation ẹlẹ́ẹ̀kẹta, kó tó di wípé ó sọ operation, ó ti kú bí oṣù 2 tó máa bímọ, lára rẹ̀ ti yá mọ́.
Lára rẹ̀ ò ti yá mọ́.
Sọ fún mi wípé ń mú òun o, ń fòun lẹ̀. Ìgbà tó wá di wípé ó gbé ẹnu lé oṣù kan, ó wá di kó máa dámira, ṣùgbọ́n omira ń rùn ló wá ń rùn. Ní tó ń ṣẹlẹ̀ ní wípé ó gbìyànjú wípé kóun ó sà lè ṣe kínni, kóun ó dájú ká má bàa tó náwó operation ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà, ó padà sí operation náà ni. Ó ṣàdúpẹ́ lọ́dọ̀ Jésù. Bí orin tí dáàdì kọ wípé tí ò bá sọ lá Jésù, kí ni mo jẹ́? Bí ò bá sọ lá Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mò ń jọlá rẹ̀. Mélòó ni màá ròyìn nínú oore tí Jésù ṣe? Mélòó ni màá kà nínú oore tí Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá ròyìn? Àfi kí n sá máa dúpẹ́. Ọlọ́run ó ṣé o. Jésù ni mo yàn ọ́, mo fi ògo fún ọ. Torí ní ọjọ́ tó ń sọ pírẹ́sì mi kò mọ̀ pé ó máa jì. Kò sí nǹkan kan lọ́wọ́ wa, kò sí lọ́wọ́ ọkọ, wọ́n ti gbọ̀kadà lọ́wọ́ rẹ̀, kò ríbì kankan lọ mọ́. Ọ̀rẹ́ tí wọ́n jọ ń ṣe ló wá bá nínú ilé tó ń rọbí wípé kó ká lọ sí hospital. Òun ló wá bá mi mú lọ. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé Ọlọ́run Àgbàlá Gabriel ó gba gbogbo ògo lórí mi. Kò jẹ́ kí n gba àgbàdànù àdúrà lórí rẹ̀, kò jẹ́ kó sọ mí darúgbó ọ̀sán gangan, kò jẹ́ kí àti ọ̀tá àti ọ̀rẹ́ kí wọ́n wá kí mi ní kí ìbànújẹ́. Mo yin Ọlọ́run Adémọ́lá Músànlógo fún oore tó ṣe nínú ayé mi nínú kọ̀fẹ́ńsán Olúwo. Mo dúpẹ́, mo mọ̀ lóore o, tí ò jẹ́ kí n sunkún ọmọ, tí ò jẹ́ kí iná ọmọ jó mi. Mo yin Jésù lógo o.
Màmá, ẹ jókòó. Àǹtí, ṣé lóòótọ́ ló sọpẹ́sàn ọ̀rọ̀ ló sọpẹ́sàn bí ọmọ yìí?
Ojú rẹ̀ wà nínú rẹ̀ wọ́n ń bẹ̀.
Ojú ẹ̀ sì wà ń bẹ̀. Wọ́n ṣì màmá.
Yes, sir.
Ẹ súnmọ́ ọmọ yín dáadáa. Ẹ̀yin lẹ bí àǹtí?
Èmi ni mo.
Àǹtí ló bí ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n ní gbogbo táyì tó fi sọpẹ́sàn yìí, wọ́n lẹ́yìn náà wà lọ hospital pẹ̀lú ẹ̀.
Mo wà lọ́sípítù. Ó wá ń sọ fún mi wípé ńgbà tí wọ́n ń ṣe pé kí n máa dúpẹ́ ni o, pé ńgbà tí wọ́n kó ìfun tí wọ́n kó sí ọ̀tọ̀ báyìí, pé sípírìtì òun gan ti jáde, ṣùgbọ́n òun ò tiẹ̀ mọ̀ wípé òun lè padà di alààyè. Mo ṣáà dúpẹ́. Àdádì, mo dúpẹ́ ló kọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ yóò máa tẹ̀síwájú o.
Àmín.
Ẹ ní gbọ́fà ló kọ Jésù.
Jésù. Amen.
Arúgbó wòlíì lọ́lọ́run ó bá mi ṣe yín.
Amen.
Ẹ ní ṣe díẹ̀ padà ló kọ Jésù o.
Amen.
Owó àfẹkúnná lórí aya, lórí ọmọ, nínú omi ara àtẹ̀jẹ̀ ló kọ Jésù, ẹ̀ ní bá wọn náà.
Amen.
Mo wá gbà ládùú àdájọ́ Ọlọ́run Àgbàlá Gabriel tó ń ṣe àtìlẹ́yìn yín ló kọ Jésù kò ní fi yín sílẹ̀ o.
Amen.
Àlékún agbára, àlékún ìmọ̀ inú ọgbẹ́, inú òye Ọlọ́run, ẹ máa tẹ̀síwájú.
Amen.
Gbogbo ọkàn tó bá ń fi ọ̀rọ̀ wá iṣẹ́ ìránṣẹ́ yín kí ló kọ Jésù, ọ̀run ọmọ dá padà fún wọn ni. Gbogbo ọkàn tó bá ní kẹ́ ẹ má tẹ̀síwájú ló kọ Jésù, mo ní ní orúkọ ti Bàbá, tọmọ, ti Ẹ̀mí Mímọ́, ìdọ̀rùn ó bá, ìdọ̀rùn ó bá. Ọlọ́run ò ní mọ̀ fún wọn ṣe lórí yín o.
Amen.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Now, ọmọ tó bí ní tó fọ operation bí lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ pé orúkọ ọmọ yìí?
Ọpẹ́ mi pọ̀ sí ni dájú.
Ọpẹ́ mi pọ̀ sí lóòótọ́.
Jésù ṣe
Orúkọ kí lẹ sọ?
Èmi ń ṣe bẹ́ẹ̀ ṣe ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni sà.
Obìnrin ni, hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fọmọ, ẹgbà ọmọ.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fọmọ, ẹgbà ọmọ.
Amen.
Ẹ̀yin tẹ́ lóyún, ẹ lọ bí wẹ́rẹ́.
Àmín.
Ẹ ní fọpẹ́sàn.
Àmín Jésù.
Ẹ rà àánú gbà. Mọ́mí, lẹ́yìn operation, kí wàá lẹ ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ra padà.
Kí lẹ ló ṣẹlẹ̀ lẹ́yìn operation?
Tó ṣẹlẹ̀ ni wípé lẹ́yìn operation, mo rà nígbà lọ́dọ̀ dókítà torí mo àrírí, wọ́n sì bá mi sọ operation fún un, ṣùgbọ́n mo jẹ gbèsè báyìí, kò sí owó tí màá san. Òun gan bó ṣe wà yìí, ebi ń pa, kò sí àtijẹ àti mu kankan fún Un tó sọkọ ni wípé ọ̀kadà tó ń gùn, wọ́n ti gbà.
Kí ló sọkọ? Ta ló gba ọ̀kadà ọkọ?
Àwọn tó rà fún bóyá kò sanwó dáadáa.
Sọ̀rọ̀ sókè, àwọn ṣe kí ni?
Àánú ni òtún sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ kódà ààrẹ rẹ̀ ọmọ.
Ìgbà tó ti wà nínú ilẹ̀ tí ró kankan. Ẹ ṣé ìgbà ń gbọ́kadà fún ní installment ni? Wọ́n ti wá gbà lọ́wọ́ ẹ̀.
À ń manage ẹ̀ tẹ́lẹ̀ náà ni.
Ẹ̀ manage ọ̀kadà tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni, à ń manage.
Ṣé ṣọ́ọ̀kù ẹ̀ sì wà nílé báyìí?
Iṣẹ́ ní ṣe.
Ìsẹ́yìn ló wà. Ẹ jọ gbé báyìí?
Wọ́n jọ ń gbé ní.
Ẹ jọ ń gbé.
Ó mọ̀ kó wá bì.
Tó wá sọ́kù ẹ̀ ti máa ń ṣiṣẹ́ kankan láti gbà yẹn?
Ó máa ń lọ sóko.
Ó máa ń lọ sóko. Ẹ wá lẹ jẹ́wọ́ hospital.
Bẹ́ẹ̀ ni.
Àjẹ 350.
Ẹ jẹ́ èlò?
350.
Three.
Kódà dókítà yẹn gan ò fẹ́ tọ́jú mi lánàá.
Ẹ
Kò fẹ́ tọ́jú mi lánàá.
Dókítà fẹ́ tọ́jú ẹ lánàá, kí ló dé?
Ìgbà tí mo lọ tí mo rí traces pé bóyá mo tiẹ̀ mú wá fà ó.
Ó mọ̀ ó lọ fún wọn. Sẹ́nu 350 yìí náà wá sàn kankan?
Ìgbà tí ó sọ kẹ̀kẹ́.
Màmá ẹ̀ sọ̀rọ̀.
Kò sówó ni daddy mi. Kò sí nǹkan èmi gan sì ní mi ní nǹkan kan lọ́wọ́.
Ẹ rí ẹ̀kan san bẹ̀, ẹ rí anything sàn, ìbáàjẹ́ 20,000. Ẹ wá ní wọ́n ń dààmú yín pé kẹ́ ẹ ṣàmúwó wá lọ́sípítù. Kí wá lẹ fẹ́ àwọn èèyàn ń wò yín, kí lẹ rò pé àwọn èèyàn lè ṣe fún yín pẹ̀lú pẹ̀lú operation ṣe ẹ́?
Kí wọ́n ṣàánú mi, kí wọ́n ràn mí lọ́wọ́. Kí wọ́n ṣàánú mi, kí wọ́n ràn mí lọ́wọ́. Àwọn náà ò ní sọmọ mi lórúkọ Jésù o.
Ẹ jẹ́ àti ara ọmọ tuntun yìí sin Ọlọ́run. Ẹ jẹ́ àti ara ọmọ tuntun yìí sin Ọlọ́run. Wẹ́ wọ́n ti ọmọ ti yè, ìyá ti yè.
Amen.
Ọmọ ti yè, ìyá ti ṣe.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Màmá, ṣé wọn fún ní discount tó bí akẹsàn 150 àbí kẹsàn 200?
Wọ́n sọ bẹ́ẹ̀ pé nǹkan tá Pé nǹkan tá a bá rí.
Ẹ wọ́n ní ká ṣe kí ni? Wọ́n ní tẹ́ bá rí kẹ́ mú wá. Wọ́n ní tẹ́ bá ti rí. Wọ́n ní tẹ́ bá ti rí.
Ká mú wá.
Ó dà ní tá a ṣe rí. Wọ́n ní tẹ́ bá ti rí kí wọ́n mú wá. Ìtọ́ lọ máa fáwa náà, ẹja fún wọn àbí?
Yes, sir.
Ṣe ẹ lákàntì?
Àkáǹtì mi ò ní fóònù. Mi ò
Ó ní fóònù?
Èmi lákàtì.
Wo kí ló tó ní fóònù?
Kò sí ni.
Ó ní fóònù bó ṣe wà yìí. Ó dà, ẹ jẹ́ wọn tán lè ṣe fún un lálẹ́ yìí. Ẹ jẹ́ wọn tẹ́lẹ̀ méjì mẹ́ta lè ṣe fún obìnrin yìí lálẹ́ yìí. N tá ṣe rèé, àkáǹtì foundation yẹn ń gbọ́.
1313, sir.
Ẹ.
Okay.
1313.
72.
Ẹ.
724434.
724434, àbí?
Yes, sir.
1313724434, Zenith Bank, àbí?
Yes, sir. Zenith.
Àgbàlá Gabriel Odejo Majesty Foundation.
Yes, sir.
Mi mọ tí wọ́n mi wọ́n ní tán bá rí. Then obìnrin kí wàá ní wọ́n náà sọ fẹ́ bọ́ọ̀lù ṣe ń fìdí ọmọ nígbà wọn ti dọ̀kadà lọ́wọ́ ọkọ. Wọ́n ti dọ̀kadà lọ́wọ́ ọkọ ẹ̀. Wọ́n dá padà fún mọ́. Iṣẹ́ wo lọkọ ń ṣe báyìí?
Tó bá loko náà.
Ẹ́?
Loko nǹkan tó bá rí.
Tó bá lọ sóko, ní tó bá ti rí
Náà la fi jẹun.
ní tó bá ti rí lóko lẹ́ fi ń jẹun.
Bẹ́ẹ̀ ní tètè bá rí ẹ lọ kó fún wọn ní báńkà kọ́mọ́ṣẹ́ kọ́mẹ́ǹtì ni. Ẹ 1313724434, 1313724434. Ó ní dókítà sọ pé ní táwọn bá ti rí, ó ní dókítà sọ pé ní táwọn bá ti rí, nǹkan bá wá rí, nǹkan bá wá rí ìwọ̀nba kán kó fún dókítà, kódà nǹkan bá rí yóò dá méjì ni. Ìwọ ó fi díẹ̀ bẹ̀rẹ̀ kankan àbí àbó ní bẹ̀rẹ̀ kankan ni? Iṣẹ́ wo ló ń ṣe tẹ́lẹ̀?
Mo ń ta.
Ó sọ̀rọ̀ òkè àǹtí ẹ̀yin, ó yẹ operation ni ẹ́.
Mo ń ta pure water àti minerals. Ìgbà tí mo Níṣẹ́ yìí náà ni.
Mo ló ti ń tà á? Ò ń kiri abó?
Ẹ mo máa ń kó sínú cooler.
Ó máa ń kó sínú cooler. Ó ń bolo máa ń jókòó sí?
Bá lóde, tí mo bá rí òde.
Tó bá rí party lọ, wọ́n bá kó nu cooler.
Màá wá kó sínú cooler, màá wá ra block síbẹ̀.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Ó fẹ́ mu yàn bí? Ó fẹ́ mu yàn. Ẹ lọ fún lọ́yàn, lọ fún lọ́yàn. Sáré lọ, ẹ jókòó fọmọ yẹn lọ́yàn. Màmá, ẹ jókòó, ẹ jókòó fọmọ yẹn lọ́yàn níṣẹ́jú kan tí ó mu yàn. Àní rí dààmú. Ẹ jókòó fọmọ yẹn ó mu yàn. So ẹ ó lóun ń ṣe provision.
Bẹ́ẹ̀.
Àbí provision? Ẹ bá lọ ṣe provision, ẹ kóra máa tèso níbì kan. Ní tó bá rí kó dá sí méjì. Ẹ jẹ́ ohun tẹ́nì kankan lè fún un. Wọ́n á fún ní nǹkan, wọ́n á fún ní nǹkan, wọ́n á fún ní nǹkan, kó lọ san díẹ̀ hospital, kó náà dẹ̀ máa fi yòókù wá nǹkan sí ẹnu. Wọ́n á gbọ́kadà fọkọ. Ìlú náà ní kọ́kọ́ mú wá láti gba ọ̀kadà. Àǹtí sọ ní kọ́kọ́ ẹ mú wá láti gba ọ̀kadà ni.
Kò sọ ọjọ́ fún mi, ọjọ́ tó dé ó kàn bá mi jà náà ni. Ìgbà tí mo lè gbé pọ̀kadà rẹ̀ kọ́, ó ní wọ́n ti gbà á lọ́wọ́ òun.
Ó ní sì gbọ́kadà lọ́wọ́ òun. Kò sọ pé bóyá wọ́n ní kò mú wá, kò náà ní kò mú wá.
Ó ní àwọn bàbá tí ó ń ọ̀kadà ti gbọ̀kadà.
Ó ní kí ni?
Ó ní bàbá tó
Bàbá tó lọ́kadà ti gba ọ̀kadà. Ọkọ rẹ ń gan-an ẹ́ ọlágídí. But ẹ̀yin làwọn náà ń wá sí church ń bí báyìí. Àwọn náà ń wá sí church. Wọ́n wá sọ́lọ́ ṣògo ní ọjọ́ wo náà? Thursday.
Ọ̀dọ̀ rẹ̀ náà ni ò jẹ́ kí n ráyè wà mọ́ dáadáa. Ọ̀dọ̀ rẹ̀ náà ni ò jẹ́ kí n ráyè wà mọ́ dáadáa.
Ọ̀dọ̀ rẹ̀ ní ìjẹ́ wáyà ọmọ dáadáa.
Ọjọ́ tí mo bẹ̀rẹ̀ Ọlọ́run sọ.
Àánú máa dìde fún yín. Ojú òní tì í. Ẹ bá àánú pàdé. Ẹ rí àánú gbà. Ṣẹ gbọ́? Ẹ rí àánú gbà. Tètè fọmọ lọ́yàn, tètè fọmọ lọ́yàn, tètè fọmọ lọ́yàn, tètè fún ọmọ lọ́yàn. Ṣùgbọ́n oní nọ́mbà òkè olóòní fóònù.
Mi ò ní fóònù.
Ó ní fóònù. Wájú òun padà. Màmá, ṣùgbọ́n ẹ̀yin ní fóònù.
Mo ní.
Ẹni nọ́mbà fóònù yín lẹ́jẹ̀ wò. Ṣé nọ́mbà lórí ẹ̀?
Kékeré ni.
Ṣé nọ́mbà lórí ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ nọ́mbà yín lórí. Ṣé máa ń wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ yín dáadáa nígbà míì?
Ah, ń sí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ẹ́
Mo ń padà lọ sí
ẹ sí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹlòmíì lè fẹ́ pè é láti fún ní nǹkan kan. Ẹlòmíì lè fẹ́ pè é láti fún ní nǹkan kan. Hospital yẹn try o, ohun táwọn yẹn ń sọ náà nìyẹn. Hospital yẹn try o, wọ́n release ẹ̀ pẹ̀lú ọmọ láì gba ẹ màmá láì gba owó.
Torí mẹ́mi.
Ó nítorí ta ni?
Torí mẹ́mi.
Ó nítorí mọ́mí ẹni àǹfààní.
Torí wípé kí n má bàa sunkún lòun fi ṣe mí láàánú pé torí tí obìnrin bá kú, ìyá ọmọ ló ní ìyá pé kò kú.
Ó nítorí kẹ́ má bàa ṣe kí ni?
Kí n má bàa sunkún lórí ọmọ lòun fi ṣàánú mi. Ọlọ́run Àgbàlá Gabriel ó ṣàánú fún mi.
Ó nítorí kẹ́ má bàa sunkún lòun ṣe ṣàánú yín. Èmi tí mo ti ń àti ń lọ síta, mi ò rọ síta yín rí o. Tẹ́yìn máa sọ wọlé. Wọ́n sọ pé àwọn àgbà kọ́bọ̀. Ìyá sàn gbà kọ́bọ̀.
Rárá sà.
Tó fi parí àwọn àgbà kọ́bọ̀.
Gba pa nǹkan kan.
Ah, ẹ jẹ́ wọn lọ fún hospital yẹn ní nǹkan o. Ẹ jẹ́ wọn lọ fún ní nǹkan. Ìbá àmọ́ ju 100 lọ.
Lánàá mọ̀ bá wẹ̀ bó ti yẹ kí.
Bàtà dọ́dọ̀ ẹ̀ lánàá wọn bá wẹ̀. Ah, mọ̀mọ́, ẹ já dúpẹ́.
Àwọn tiẹ̀ try fún mi.
Wọ́n bá wẹ̀, wọ́n bá wẹ̀ yẹn. Ìbò tiẹ̀ bí mọ́ ń bẹ̀ láì san kọ́bọ̀. Ẹ lọ mú hospital yẹn jáde wá fún mi. Tó débẹ̀ tó ní kówó lẹ́ẹ̀kan tó bọ̀ ṣe operation.
Àsanwó.
Ẹ ẹ sanwó, ẹ san ₦1, ẹ san ₦1.
Àsanwó.
Wọ́n dẹ̀ bá yín ṣe operation.
Àwọn ṣe o.
Ah, hospital yẹn try o. Màá débẹ̀.
Torí mo ti ń labour láti bí 5 days.
Ẹ Ẹ ti ń lébọ̀ láti jọ wò. Sọ́wọ́n lórí live. Ẹ ti ń lébọ̀ láti
Láti ọjọ́ 5 òmìnira tí
Látọjọ́ 5 nílé àbí lọ́sítù yẹn?
Nílé ní nǹkan wá tó wá lọ
Wọ́n try o, hospital yẹn try o. Ṣó yẹ kéèyàn wá nǹkan kan fún wọn?
Bẹ́ẹ̀ni, ó yẹ o.
Ẹ̀yin èèyàn wa, ṣó yẹ ká wá nǹkan fún wọn?
Ó yẹ o.
N tí ò bá rí, kó tiẹ̀ lọ fún wọn, kódà bó jẹ́ wàásù lórí, kódà bó àwọn àṣẹ parí service, we spent a lot today. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Amen.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So mi ò gbọ́dọ̀ fi irú ẹ̀ lẹ̀ kí n wọlé lọ, kí n wọlé lọ, kí n wọlé lọ. Ah, wọ́n ní Mr. Wọ́n ní please, they need to pay him in full. Ó dáa, amen. Wọ́n ní nǹkan kan, wọ́n ní nǹkan kan. Nǹkan bá ṣàrí, nǹkan bá ti rí, nǹkan bá ti rí. Ẹ̀yin tó bá lè bá mi ṣàánú, ẹ bá mi ṣàánú wọn níwọ̀nba, níwọ̀nba. Nǹkan bá rí kọ́ lọ sán síbẹ̀. Ọmọ ti yè, ìyá ti yè. Kí n lọ appreciate hospital, mo ti gbọ́, màá lọ. Sọdẹ́kúnlé gbéga Ebenezer, màá lọ, màá lọ, màá sáré lọ, màá lọ kí wọn gan. Wọn no serious, wọ́n try wọlé.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n try. Téèyàn bá ṣe dáadáa, ẹ jẹ́ ká yìn wọ́n. Wọ́n dẹ̀ sọ pé àfa lẹ́ni tó ní. Ah, no, no, mo fún ẹni accolade, accolade náà ni.
Bẹ́ẹ̀ni sà.
I give you some accolade, I give you busa. Wọ́n try, Ọlọ́run. Ah, no, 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 kò wọ́pọ̀. Wọ́n sọ fún ọ pé kọ́kọ́ lọ mówó wá ná. Kọ́kọ́ da owó lẹ̀ náà. Wọ́n á ní kọ́kọ́ san half payment. Eh?
Bẹ́ẹ̀ni sà.
Because àwọn tó bá yẹ operation, ṣe mọ̀ pé wọ́n fọ́ wọn náà lówó.
Wọ́n lọ pè é.
Eh? Wọ́n lọ pè yàn ní, wọ́n lọ pè yàn ní. Ẹ̀ẹ́dẹ̀ san kọ́bọ̀, mi ìgbàgbọ́ o. Ẹ̀gbọ́n màmá.
Àṣà kankan tí wọ́n fi ṣe operation.
Ẹ̀ẹ́dẹ̀ kú òun bẹ́ẹ̀ láìsàn kankan. Ògo ni fún Jésù.
Amen.
Ògo ni fún Jésù.
Hallelujah.
Ẹ ti ara ọmọ yìí. Ẹ park mi lè pín personal account mi ti foundation náà, mo oní mo pín ó nìyẹn: 1313724434, 1313724434, 1313724434, Zenith Bank, Àgbàlá Gabriel Odejo and Charity Foundation, 1313724434. Ẹ jáwọ́ tán lè fún ẹ àǹtí. Àwọn yẹn ti ń pray fún dókítà yẹn pé yóò ra àánú gbà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Nfa mo lè lọ kí dókítà yẹn gan, kí n lọ ṣe láì fún wọn pé wọ́n lè ṣe nǹkan báyìí, ẹ dẹ̀ gbowó kẹ́ tó ṣe. No, no, it deserves some accolade. Ẹ nǹkan ni mo lo glass ni màá kàn yọ glass báyìí, màá ní it deserves some accolade, màá tún wá dé extra glass wọ́n rà. Ẹ bá àgbàlagbà yẹn ṣe máa ń ṣe, máa gbé glass báyìí ni, ah, it deserves some accolade. So wọ́n try, wọ́n try. Tó yẹ pé tòótọ́ ni o. Ah, mi ò tí ì rí irú ẹ̀ rí. Operation, operation, bó o mú yẹ ẹ lẹ́yìn, ó san áàfù náà. Bó o dẹ̀ sanwó tó kù, òkú lọ́sibítù. Ọ̀rọ̀ làwa tá a ní hospital, ọ̀rọ̀ láti gbọ́ yìí o. Ẹgbẹ́ kí lórúkọ hospital yẹn?
Màjúbà.
Ẹ́?
Màjúbà.
Màjúbà.
Arabic name.
Màjúbà.
Arabic.
Màjúbà àbí Màjúbà?
Màjúbà.
Màjúbà.
Yes.
Màjúbà.
As in I will bow down.
No. Màjúbà. Màjúbà.
Ṣé o lè spell yẹ? Ṣé o lè spell yẹ?
Majuba.
Ṣé o lè spell yẹ?
Like bíi Kéwú náà fi kọ́.
Arabic.
Bí kéwọ́n náà fi kọ́. Ẹ̀rí nǹkan báyìí ní tá à ń sọ nìyẹn. Ìfẹ́ àfà tó ṣẹ́rí ẹnìkan ti fẹ́ 15,000, wọ́n ti fẹ́ 15,000. Ó ní ẹnìkan ti fẹ́ 15,000 sìn.
Jésù, ẹ máa tẹ̀síwájú o.
Àmín Jésù.
Ẹnìkan ti fẹ́ 15,000 orí nǹkan bẹ́ẹ̀ yẹn sìn. Ẹ yá dúpẹ́ lọ́wọ́ wọn kọ́ ṣe o.
Ẹ ṣé gan-an. Ọlọ́run máa tẹ̀síwájú, Ọlọ́run tún máa pèsè fún mi.
Amen.
Ẹ ṣé gan-an, ẹ̀mí ṣaláìní o.
Amen.
Ṣé kí n lọ sútù yẹn ni? Àwọn kan ní kí n lọ o, wọ́n ní kí n lọ sútù yẹn, kí n lọ pray fún dókítà yẹn. Màjúbà, ó yà júwe bẹ̀. Níbo ló wà? Ìsẹ́yìn? Ìsẹ́yìn ni wọ́n eré abo nísẹ́yìn.
Agbági.
Ẹ́?
Agbági.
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 Agbági, Agbági.
Lọ́nà Àtòrì.
Gbé sọ́dọ̀ ẹ́.
Lọ́nà Àtòrì. Ní Àgbàgì.
Lọ́nà Àtòrì.
Ní Àgbàgì.
Kí ló ń jẹ́ Àtòrì?
Ọ̀nà ibi tí wọ́n ti ń ta ẹran ní ọ̀nà obìnrin wà ní dé obìnrin.
Ìsẹ́yìn jìnnà o. Sẹ́mi wà lọ sẹ́yìn? Mo lè ní káwọn yẹn lọ Ìsẹ́yìn jìnnà, àbí sẹ́yìn yóò jìnnà síbàdàn?
Ó jìnnà.
Ẹ́?
Ó jìnnà. Ó jìnnà.
Ìsẹ́yìn jìnnà, kánà wà nìbàdàn sí ìbá lọ.
Bíi 6 hours.
Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn tó bá wà ń bẹ, mo lè ní kẹ́nìkan bá mi ṣe fídíò ibẹ̀, kí wọ́n á send ẹ̀ sí mi, kí wọ́n á post fídíò yẹn, àbí ibẹ̀ ní nọ́mbà